Ìbàrẹ̀ o ìbà, ìbàrẹ̀ wọ Ọlọ́run ọba tẹ́rẹrẹ kárí ayé. Ìbàrẹ̀ o ìbà, ìbàrẹ̀ ìwọ Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Ìbàrẹ̀ o ìbà, ìbàrẹ̀ ìwọ ọba tó ń jẹ́ èmi àní ìmọ̀ bẹ̀rù. Ìbàrẹ̀ ni mo ṣe o, ìwọ Ọlọ́run tó tóbi títí tí ọ̀run ọ̀gbà tá yóò gbà ọ́. Ìwọ Ọlọ́run alágbára gíga, ẹlẹ́rù ni atóbi jù, atófàtì bí ó ṣe, ìwọ Ọlọ́run gògò jílé ṣe, ìwọ ọba alágbára gíga, ìwọ ọba tó dé ènìyàn ní àwòrán ara rẹ pẹ̀lú ìfẹ́ láti òfin fẹ́ ènìyàn. Ìbàrẹ̀ ni mo ṣe, ìwọ ọba tó fẹ́ ènìyàn títí débi wípé ọ̀ ń tọ́jú ènìyàn, ọ̀ ń ké ènìyàn láì wo irú ìwà tí ń bẹ lọ́wọ́ rẹ̀, àbí irú rìn tí ń bẹ lẹ́sẹ̀ rẹ̀, àbí irú ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ wo ní ń bẹ lẹ́nu rẹ̀, ọ̀dà ni kọ̀dà ni kò sí kan tó wọ́n bá tó ń fi àánú àti oore ọ̀fẹ́ tó fi ń gbani, tó sì fi ń dani láre, tó sì fi ń pèsè jíjẹ mímu fún ni. Ìbà rẹ ni mo ṣe o, ìwọ Ọlọ́run àánú olóore ọ̀fẹ́, fún àánú àti oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi, èyí tó tún mú fún mi láǹfààní láti lè wà níwájú àwọn àyànfẹ́ rẹ, láti lè gbé orí ọ̀rọ̀ mìíràn yẹ̀ wò, èyí fún ògo àti ìlógo àti tóbi ọ̀tọ̀ látẹ̀wà rẹ nínú ayé mi àti nínú ayé gbogbo ọkàn àti gbogbo tó ń gbọ́ mi, tó ń wò mí, tí wọ́n ó ṣiṣẹ́ gbà nínú ayé wọn. Ìbà rẹ ni mo ṣe fún àwọn orí ọ̀rọ̀ tí a ti gbé yẹ̀wò kọjá, fún gbogbo iṣẹ́ agbára iṣẹ́ ìgbà tí wọ́n ti ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan, fún ògo látẹ̀wà rẹ. Ìbà rẹ ni mo ṣe o, ìwọ Ọlọ́run àjùlọ, atóbi jù, ológo jíjàn, ẹlẹ́rù nìyìn, fún gbogbo iṣẹ́ agbára iṣẹ́ ìgbà tí wọ́n tuntun ṣe nínú orí ọ̀rọ̀ tí a gbé yẹ̀wò ní ọjọ́ tòní nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ. Mo ṣe ọ̀nà ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Mo ṣe ká bí ọ kò sí, ìwọ Ọlọ́run ọba tẹ́rẹrẹ kárí ayé, ológo dídán, ẹlẹ́rù nìyìn, Alpha Omega, mẹ́tàlọ́kan, gba ọpẹ́ àti ìyìn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa, àmín. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà wípé ẹ káàbọ̀ sórí ètò mi, ètò rẹ, ètò wa, ètò wọn, ètò gbogbo wa lápapọ̀, èyí tí a pè ní Jẹ́ Àwòkọ́ṣe Rere láti iléeṣẹ́ Chris Mashlon. Orí ọ̀rọ̀ wa tí ò ní òun ni Ọlọ́run ló ní ògo. Ọlọ́run ló ní ògo. Bíbélì wa, Sámúẹ́lì kejì orí 22, ẹsẹ̀ 2 dé ẹsẹ̀ 4, mo bẹ̀rẹ̀ sí ní kà. Ẹsẹ̀ 2: Olúwa ni àpáta mi, ààbò mi àti olùgbàlà mi. Ẹsẹ̀ 3: Ọlọ́run mi, àpáta mi, ọ̀dọ̀ ẹni tí mo sá pamọ́ sí. Àpáta mi àti ìgbàlà mi, ààbò mi àti ibi ìpamọ́ mi, olùgbàlà mi, ìwọ ni ó gbà mí lọ́wọ́ ìwà ipá. Mo ké pe Olúwa, ẹni tí ìyìn yẹ, ó sì gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Bíbélì sọ wípé Olúwa ni àpáta mi. Sọ mọ́ pé a ti rí àwọn ẹsẹ̀ Bíbélì àti kíyèsí àwọn ọ̀rọ̀ inú rẹ̀ wípé ó sọ nípa ààbò, ó sọ nípa agbára àti àpáta, ó sọ nípa ìpamọ́. Èmi àti ẹ̀yin, níwọ̀nba tó jẹ́ wípé Ọlọ́run ní ààbò wa, àpáta wa, ààbò olùpamọ́ wa. Ohun kan tí mo fẹ́ kó dá wa lójú ni wípé kí ni Ọlọ́run nìkan lẹni tó yẹ ká máa dá gbogbo ògo àti ìyìn padà fún. Ọlọ́run nìkan lẹni tó yẹ ká máa dá gbogbo ògo àti ìyìn padà fún. Ní ọ̀nàkọ́nà, ní ipòkípò, nígbàkúgbà, Ọlọ́run nìkan ló yẹ ká máa dá gbogbo ògo àti ìyìn padà fún. Kí nìdí èyí tó rẹ̀rọ̀ fi wáyé lónìí láti àbí láti ọjọ́ pípẹ́ gan wá? Àwọn ènìyàn nígbà tí wọ́n bá là nǹkan kan kọjá, tí wọ́n fi lè ṣèṣì gbọ́ wípé ẹnìkan lẹni tí ń bẹ nídìí ìṣòro tí wọ́n là kọjá, ìjọ tí wọ́n bá jàjà bọ́ nínú ìṣòro yẹn, wọ́n wà mọ yọ̀, wọ́n mọ yẹ̀yẹ́, wọ́n lọ mọ yẹ̀yẹ́ ẹni tí wọ́n sọ wípé ó wà nídìí ìṣòro ayé wọn. Ẹlòmíì, tó bá jẹ́ wípé ẹnìkan ló wà tó ń já, tó ń yọ lẹ́nu, tó ń ní lára, tó ń fòrò rẹ̀, ìjọ tẹ́ni yẹn bá lọ ṣèṣì bọ́ sínú wàhálà kan, àbí tí nǹkan bí bá lọ ṣẹlẹ̀ bá ẹni yẹn, àwọn ènìyàn kí ni wọ́n mọ̀ ṣe? Wọ́n mọ̀ yọ̀, wọ́n mọ̀ sọ wípé kí ni àwọn tí Ọlọ́run mú ọ̀tá wọn. Àbí tó bá jẹ́ wípé ẹni yẹn kú, àwọn kan mọ̀ sọ wípé kí ni àwọn borí ọ̀tá wọn, àbí àwọn rẹ́yìn ọ̀tá wọn. So nídìí èyí, wọ́n á mọ̀ gẹpá, wọ́n mọ̀ yọ sọ́tún, wọ́n mọ̀ yọ sósì wípé ẹbí ẹ̀ ti ń pè àwọn borí rẹ̀. Mo fi ń yọ wípé àti èmi àti ìwọ, nígbà tí a bá dojúkọ àwọn nǹkan kankan, Nígbà tí àwọn kankan bá ń dojúkọ wá, yálà ènìyàn ló wà nídìí rẹ̀ ni, àbí ènìyàn kan ló wà nídìí rẹ̀ ni, yálà àwọn kan ni wọ́n ń yọ wá lẹ́nu ni, àbí wọ́n ní wá lára ni, ìgbàkúgbà tá a bá ti bọ́ nínú àwọn ogun yẹn, ìgbàkúgbà tá a bá ti bọ́ nínú ìṣòro yẹn, ìgbàkúgbà tá a bá ti bọ́ nínú ìyọlẹ́nu àwọn ènìyàn yẹn, mo fi ń dá ọ lójú wípé kò sí nǹkan méjì tó tọ́ sí èmi àti ìwọ láti ṣe wípé kíni ká dá gbogbo ògo àti ìyìn padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Nítorí wípé kíni ògo jẹ́ ti Ọlọ́run. Tí ogun kan bá dojúkọ wá, tá a bá borí ogun yẹn, kì í ṣe agbára wa, kì í ṣe ọgbọ́n ìmọ̀ òye wa, kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe wípé orí wa le bí àpáta ni a fi borí ogun yẹn, bí kò ṣe wípé kíni Ọlọ́run ló jà fún wa. Gbọ́ mi, ọjọ́ ti pẹ́ tó jẹ́ wípé kíni ò ti ń gbàwẹ̀ nọ́mbà túláàsì, ò ti ń gbàwẹ̀ tipátipá. Ìjọ tọ̀nà bá sí fún ọ tó di wípé ìwọ náà kò lẹ́ni tí ń gbàwẹ̀ nọ́mbà túláàsì, tí ń gbàwẹ̀ tipátipá, débi wípé òórùn jẹjẹ òórí mu, ọ̀wọ́n á tún náfààní àtúntò lè mọ bó ènìyàn. Mo fi ń dán lójú wípé kìí ṣe wípé kọ́ ọmọ yẹ̀yẹ́ àwọn tí wọ́n ń yẹ̀yẹ́ rẹ̀ nígbà tí ó wà nínú ẹni tí ń gbàwẹ̀ tipátipá lọ́kàn. Kìí ṣe wípé kọ́ lọ́mọ fakọyọ, kọ́ lọ́mọ yan níwájú àwọn tí wọ́n ń yẹ̀yẹ́ rẹ̀ nígbà tí ó ń gbàwẹ̀ tipátipá lọ́kàn. Ṣùgbọ́n ohun tó kàn òun náà ni wípé kíni láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Sórí àwọn tí wọ́n yẹ̀yẹ́ rẹ̀ nígbà tó wà nínú ogun à ń gbàwẹ̀ tipátipá yẹn, o ò ní kankan ṣe pẹ̀lú wọn ju wípé kíni kí ọmọ kọ́ ọmọ ṣe nǹkan tí Ọlọ́run bá fún ọ lórí ọ̀fẹ́ láti ṣe fún wọn, kó sì máa ṣe fún wọn láàárín tí ohunkóhun kan gbà lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n ohun tó ṣe kókó jù fún ọ òun ni pé láti máa dá gbogbo ògo àti ìyìn ọlá padà sọ́dọ̀ Ọlọ́run, wípé Ọlọ́run dá ọ láre, Ọlọ́run kó ọ yọ nínú gbogbo wàhálà yìí, wípé ọ̀sàtọ̀ Ọlọ́run ó sì gbà ọ́. Ẹ̀gbọ́n tó wí ni ó ní mo ké pe Olúwa ẹni tí ìyìn yẹ, ó sì gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Ìyẹn ní wípé kí ni Ọlọ́run ló kó ọ yọ nínú ogun àǹgbàwẹ̀ tipátipá. Gbogbo àwọn tí wọ́n ń fòrò rẹ, gbogbo àwọn tí wọ́n ní ọlá, gbogbo àwọn tí wọ́n ń yọ lẹ́nu, gbogbo àwọn tí wọ́n ń pọ́n lójú, gbogbo àwọn tí wọ́n pé wọ́n ń gbòkúta sódọ̀nà rẹ, mo fi ń dán lójú wípé kí ni tó bá borí wọn, tó bá bọ́ nínú wàhálà wọn, tó bá bọ́ nínú ìṣòro wọn, àbí tí àwọn yẹn tí wọ́n bá lọ pa àwọn sínú gbogbo wípé à ń gbégi dínà rẹ, àbí wọ́n lọ kó sínú wàhálà kan, kì í ṣe orí rẹ ló le bí àpáta, ṣùgbọ́n Ọlọ́run ló kó ọ yọ nínú rẹ̀. Ọlọ́run ló mú ọ borí àwọn ogun yẹn. Fún ìdí èyí, Ọlọ́run ni o ní láti dá gbogbo ògo padà fún, dípò wípé kọ́ ọmọ yẹ̀yẹ́ wọn, dípò wípé kọ́ ọmọ sọ pé ọmọ fakọyọ níwájú wọn, dípò wípé kọ́ lọ́mọ kọrin wípé kí ni ẹ̀bùn ẹ̀ ti pè mọ́ lọ́ o, ọ̀tá mi ò mọ́ lọ mọ́ lọ́wọ́. O ò ní ìdàtí kọ gbogbo àwọn orin wọ̀nyí, o ò ní ìdàtí kọ orin èbú, o ò ní ìdàtí kọ orin ẹ̀gàn, o ò ní ìdàtí máa pẹ̀ pamọ́ wọn. No, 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 no. O ò nídìí gbogbo ilé. Ohun kan ṣoṣo tó nídìí ni wípé kí ni mọ́ gbé Ọlọ́run ga, mọ́ dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run, mọ́ kí Ọlọ́run ní mẹ́sàn-án mẹ́wàá, ní àárọ̀, ní ọ̀sán, ní òru, láìsinmi aláṣàárẹ̀, wípé kí ni ó yọ nínú ìṣòro èyí tí ò ń bá ọ fínra àbí tí tó ń bá fínra, wípé ó yọ nínú ogun tí ń lé ọ, tí ó kọ́ sọ pé wò ní dẹ́yìn. Ọlọ́run gbà ọ lọ́wọ́ ogun yẹn, ó sì lo ogun yẹn pàbó mógun yẹn dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Bóyá ìkankan ló jẹ́ wípé òun lé ní wípé ọwọ́ rẹ̀ padà tẹ̀, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kí ni ìkan yẹn padà tẹ̀ ọ́ lọ́wọ́. Kì í ṣe wípé àwọn tí wọ́n fẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́ yẹn ló bẹ̀rẹ̀ sí dojúkọ láti lọ́mọ yẹ̀yẹ́ wọn àbí láti lọ́mọ kẹ́gàn wípé nǹkan tí ọkọ̀ tẹ̀ lọ́wọ́ ojoojúmọ́ ni wọ́n ń fà sẹ́yìn wípé kọ́ wọ́n bá tẹ̀ ọ́ lọ́wọ́. No, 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 o ò nídìí eléyìn. Ohun kan tó nídìí ni pé láti dá gbogbogbò padà sọ́dọ̀ Ọlọ́run. Nítorí wípé kí ni tí Ọlọ́run ó bá gbà ọ́, àbí tí Ọlọ́run ó bá mú ọ kí o débi tó fẹ́, débi tó ń lé yẹn, tí Ọlọ́run ó bá mú kí o rí nǹkan tí nǹkan tó ń fẹ́ yẹn kó o rí, àbí kó tì ọ́ lọ́wọ́ kó o lè bá, mo fi ń dán lójú wípé kí ni o ò lè lè bá, o ò sì lè rí, o ò sì lè bọ́ nínú ìṣòro. Ìdí tó fi jẹ́ wípé ìgbà tó bá bọ́ nínú ìṣòro yẹn, kì í ṣe àwọn tí òun rí gẹ́gẹ́ bí ọ̀tá àbí àwọn tí wọ́n gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́nu ló kù tọ́lọ̀ mọ́ fi wọ́n ṣẹlẹ́yà, àbí tọ́lọ̀ mọ́ fìràn lọ́dọ̀ wọn, àbí tọ́lọ̀ mọ́ pọ́n wọn lójú, àbí tọ́lọ̀ mọ́ kẹ́gàn wọn, àbí tọ́lọ̀ mọ́ fakọyọ níwájú wọn, tọ́lọ̀ mọ́ yẹn níwájú wọn. Gbọ́ mi, inú Ọlọ́run ò lè dùn sọ tó bá ṣe irú kan báyìí, ó sì jáwò kọ́ ṣe rere pẹ̀lú. Ṣùgbọ́n nígbà tó bọ́ nínú ìṣòro, tó bọ́ nínú wàhálà, àbí tógun kan ṣẹ́ fún ọ, àbí tó jẹ́ wípé o mọ̀ wípé lóòótọ́ àti lódodo tó sì hàn kedere wípé àwọn kan bẹ̀tẹ̀ pé wọ́n wà palára rẹ̀, nítorí pé lè wọ́n kún dáadáa nínú ayé, àwọn yẹn kún ayé dáadáa, tó jẹ́ pé àwọn títí wọn, wọn è wá lọ síwájú ọmọ ẹnìkejì, wọn è wá ìdàgbàsókè ọmọ ẹnìkejì, ìpalára ọmọ ẹnìkejì wọn wá. Bóyá ọ wà lára àwọn tí àwọn kan bẹ tí wọ́n lè pa tí wọ́n gangan sì mọ̀ tó sì mọ̀ àwọn yẹn, tó bá dijọ́ kan Ọlọ́run á mú àwọn ènìyàn, ó gbé wọn kúrò lójú ọ̀nà rẹ, ó mú ọ kí ìwọ gangan kó bọ́ kọjá sí gbagba. Mo fi ń dán lójú wípé ohun kan tó ní ṣe lẹ́yìn ìgbà tọ́lọ́run ti ṣẹ́gun fún ọ, òun náà ni wípé kí ni? Dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Bẹ̀rẹ̀ sí kí Ọlọ́run ní mẹ́sàn-án mẹ́wàá, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀, bẹ̀rẹ̀ sí yìn lógo, bẹ̀rẹ̀ sí kí wípé ó ṣe, bẹ̀rẹ̀ sí rántí gbogbo àwọn àkókò tó fi ń jẹ́ ìrora, bẹ̀rẹ̀ sí rántí gbogbo àwọn àkókò tó fi wà ní ìdààmú, bẹ̀rẹ̀ sí rántí gbogbo àti pé ó gbójú sókè láàárọ̀, lásán, lálẹ́, ní àárín ọ̀gànjọ́ òru gan, tó yẹ pé ọmọ wa mi lójú àbí tọmọ koronú, tó yẹ pé àti sùn gan wàhálà ni, kó tó wá di wípé Ọlọ́run wá kó yọ, kó wá bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbàgbé ẹni tó jẹ́ wípé kí ni ó wà ní ìdí ìṣòro ayé rẹ, gbàgbé ẹni tó jẹ́ wípé kí ni ó wà ní ìdí ogun ayé rẹ, gbàgbé gbogbo àwọn eléyìí, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun yòówù kó lè dé bá wọn, ohun yòówù kó lè máa ṣe wọn, ò ní ìdá tí mọ kẹ́gan wọn kọ̀tán di rẹ̀ bí wọ́kọ́ ló ní gbólò yẹn. Ọlọ́run mú wọ́kọ́ ló ní gbólò yẹn filẹ̀ títí ẹni pé dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run ẹni tó kú ọyọ. Nítorí pé tọ́lọ́run bá kú ọyọ ni ò lè bọ́ nínú rẹ̀. So nígbà tó bá ń dá gbogbo ògo padà sọ́lọ́run, ìgbà yìí ló tó náfààní àti lè mọ̀ tẹ̀síwájú ní rere nínú ọlá tó bọ́ sí, nínú ogun tó ti bọ́ yẹn. Ó rí wípé ogun kan kò tún lè lágbà àti dìde iṣẹ́ láti borí rẹ̀ mọ́. Ṣùgbọ́n nígbà tó bá ń kẹ́gàn, nígbà dípò kọ́ mọ́ dágbò kan sọ, nígbà tó bá ń fakọyọ bẹ́ẹ̀ ni pé ìwọ gangan lọ jàjàbọ́, mo fẹ́ sọ fún ọ wípé o sì tún wà nú ewu. Tó bá ṣọ́ra, ó ṣeéṣe kó tún padà bọ́ sínú ogun yẹn. Tó bá wá padà bọ́ sínú ogun yẹn, ó ṣeéṣe kó yẹ pé èyí tó tún burú ju ti ibi tó ti gbé bọ̀ yẹn ló tún padà bọ́ sí lọ. Gbogbo àwọn tí wọ́n ń yọ lẹ́nu, tí wọ́n ní ọ lára, tí wọ́n ń fòrò rẹ ní gbogbo àkókò tó wà nínú ogun yẹn, gbogbo àwọn tí wọ́n ń bẹ nídìí ogun tí ń jà ọ́, mo fi ń sọ fún ọ, mo fi ń dán lójú wípé tó bá wá nígbà tó bọ́ nínú ogun yẹn, tó bá lọ kẹ́gàn wọn àbí tó lọ fakọyọ àjò láti mọ fi wọn ṣẹlẹ́yà, láti fi yé wọn wípé sọ ẹ ti ní lọ, mo ti lọ, èmi ní o, ẹ̀yin ìka ènìyàn, ẹ̀yin bí ènìyàn, ẹ̀yin olórí burúkú, mo fi ń dán lójú wípé kí ni Ọlọ́run lè ti torí rẹ̀ kó pa ojú rẹ̀ mọ́ kúrò lára rẹ̀. Mo sì fi ń dán lójú pé tọ́lọ́run bá ṣèṣì ṣẹ́jú lásán gangan, ó ti kónu wọn ká mọ̀ sọ wípé ó pa ojú rẹ̀ mọ́ kúrò lára rẹ̀. Ìdí tó fi jẹ́ wípé kí ni o ò ní ìdá tí mójútó àwọn tí wọ́n yọ lẹ́nu, o ò ní ìdá tí mójútó àwọn tí wọ́n ń yẹ̀yẹ́ rẹ̀ nígbà tó wà nínú ìṣòro, nígbà tó wà nínú wàhálà, nígbà tó wà nínú ìdààmú, àwọn tí wọ́n ń pọ́n lójú, àwọn tí wọ́n ń fọ̀rọ̀ rẹ̀ pòwe, àwọn tí wọ́n máa ń pa ipa ọ̀rọ̀ mọ́ lára, gbogbo eléyìí o ò ní ìdá tí mójútó títí wọn. Òwò ti bọ́ nínú ogun, o ti bọ́ nínú ogun, Ọlọ́run ti dá ọ láre, o ti dá ọ láre. Gbọ́, kò sẹ́ni tọ́lọ́run dá láre tẹ́nikẹ́ni yóò tún dá lẹ́bi mọ́, kò sẹ́ni tọ́lọ́run gbéga tẹ́nikẹ́ni yóò rẹ̀ sílẹ̀, kò sẹ́ni tọ́lọ́run bùkún tẹ́nikẹ́ni yóò sọ́dọ̀ olòṣì. So níwọ̀n bá tọ́lọ́run ti dá ọ láre, ohun kan tó kù ọ̀kù ni wípé kó mọ dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. So lórí ọ̀rọ̀ sọ wípé Ọlọ́run ló ní ògo, kìí ṣènìyàn ló ní ògo, kìí ṣèwọ ló ní ògo. O ò ní ènìyàn tó fẹ́ dúpẹ́ fún. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà tó bá ṣoore fún ènìyàn, máa ń retí káwọn èèyàn wá dúpẹ́ lọ́wọ́ rẹ. Gbà wípé Ọlọ́run ló ní ògo. Ẹni tó ṣoore fún, nígbà tó bá ṣoore fún yàn, dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run tó fún ọ láǹfààní láti lè ṣoore yẹn. So máa ń fi ògo Ọlọ́run fún ènìyàn, nítorí pé Ọlọ́run sọ kínní kan, ó lóun kì yóò pín ògo òun pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni òun kì yóò fi ìyìn fún ère gbígbẹ́. Ọlọ́run ló ní ògo, dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run nígbà tó ń bọ́ nínú ìṣòro. Gbọ́ mi, ó pẹ̀lú ibi tí mo dé, bó ṣe yẹ wípé ó sì tún kú yẹ káàtó, síbẹ̀síbẹ̀ ojoojúmọ́ ni mo ń dá gbogbo ògo padà sọ́lọ́run, nítorí wípé nígbà kan rí mọ̀mọ́ tó ẹsẹ̀ ìgiri káàkiri ni, bẹ́ẹ̀ ni tí ò ní ẹbí, tí ò ní ará, tí ò ní ìyá, tí ò ní bàbá. Ṣùgbọ́n lónìí mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Kò sí kan tó fẹ́ kàn mí pẹ̀lú gbogbo àwọn tí wọ́n rí mi tí wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n rí mi. Kò sí kan tó fẹ́ kàn mí pẹ̀lú àwọn tí wọ́n mọ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n mọ̀ mí rí. Kò sí kan tó kàn mí pẹ̀lú gbogbo àwọn tó wà ní ìjẹ́ ìyìn tí ẹ fẹ́ mọ àwọn wo ni gan. Ó pọ̀ gba àwọn kan sọ, àwọn èèyàn fẹ́ kó sọ rere, mo ní ẹ fi wọ́n lẹ̀. Kí nìdí? Àwọn kọ́ ni wọ́n ń dá mi, Ọlọ́run ló dá mi. Ọlọ́run tó dá mi, ọmọ ètò tó ní fún ayé mi títèmi láti ké pe Ọlọ́run. Mo ké pe Ọlọ́run, gbọ́ mi, èmi ní lónìí ni mo ní àǹfààní láti jẹ́ ọ̀kan lára àwọn ohun èlò Ọlọ́run láti máa jẹ́ kí èmi àti ẹ̀ kájọ mọ́ ọmọ ibi tí a kù sí, ibi tí a ń lọ àti ibi tí a dé láti ṣàtúnṣe ọ̀nà wa. Ìwọ náà má mójútó àwọn tó ti ṣe ọ, àwọn tó ti ṣe nǹkan tó dá sí ọ, ṣùgbọ́n dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Ó sì rí i pé ayé rẹ yóò mọ dùn, yóò sì mọ dára bí oyin nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. So orí ọ̀rọ̀ wa tòní kò ní jù báyìí lọ.
Ọlọ́run nínú àánú rẹ̀ tó gbẹ èmi àti ẹ nínú ìṣòro àti ogun tá ń là kọjá, yọmọ gba wá síwájú àti síwájú sí i. Ìwọ tó jẹ́ wípé bóyá o sì tún wà nínú rẹ̀, mo fi ń dán lójú wípé láti àkókò yìí lọ, bó ṣe gbà wípé Ọlọ́run nìkan ló ní gbogbo ògo, òun ló yẹ kó mọ yìn bó ṣe wà nínú ìṣòro yẹn, òun náà ló sì yẹ kó mọ yìn nígbà tí òun ló tún mọ yìn nígbà tó bá tún kó nínú ìṣòro yẹn, tó yẹ pé òun ló sì ń ké pè. Mo fi ń dán lójú wípé ní gbogbo ọ̀nà Ọlọ́run ti dìde fúnra lọ́wọ́ rẹ̀, yóò sì gbà ọ́, yóò sì kó yọ nínú ogun yẹn. Èyí tó ń lé yẹn, ọwọ́ rẹ̀ ó tẹ̀, ọwọ́ rẹ̀ ó tó. Ìran rere tó ní yẹn, ọlọ́bọ̀ mo wá sí ìmúṣẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká kọrin ká fi Ọlọ́run lógo, nítorí pé òun ló ní gbogbo ògo, òun ló tún gbàkóso lórí ètò títò ní. Ètò sọ báyìí wípé kí ni? Olúwa ìwọ ló yẹ láti gba gbogbo ògo. Ọlọ́run ìwọ ló yẹ o láti gba gbogbo ògo. Gbogbo ògo ìyìn ọlá tìrẹ ní bàbá o. Olúwa ìwọ ló yẹ o láti gba gbogbo ògo. Olúwa ìwọ ló yẹ láti gba gbogbo ògo. Kábíyèsí rẹ Ọlọ́run ọba tí rẹ kárí ayé, kábíyèsí rẹ Ọlọ́run ológo jùlọ, kábíyèsí rẹ lẹ́rù nìyìn, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àǹfààní àti oore ọ̀fẹ́ lá èyí tó tún fún mi láti lè rí wípé ètò tòní ó tún yọrí sí rere. Ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ. Fún orí ọ̀rọ̀ mìíràn èyí tá tún gbéyẹ̀wò ní ọjọ́ iwájú, mo ti ká bí ọ kò sí Ọlọ́run ọba tẹ́rẹrẹ kárí ayé, ògo ìyìn ọlá àtọpẹ́ ni fún orúkọ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ètò mi, ètò rẹ, ètò wa, ètò wọn, ètò gbogbo wa, èyí tá a pè ní Jáwòkọ́ṣe Rere láti iléeṣẹ́ Chris Machilon Photo, òun náà ní èyí. Ẹ jẹ́ ká tún máa pàdé lónú ọjọ́ mìíràn, ọjọ́ rẹ, ọjọ́ ayọ̀, ọjọ́ àlàáfíà, ọjọ́ ológo. Ìjọ jẹ́ wípé kó tó dijọ́ yẹn, Ọlọ́run ti ṣe wá ní ògo rẹpẹtẹ, yóò sọ̀rọ̀ wá dayọ̀ rẹpẹtẹ. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa á ti bọ́ nínú ìṣòro àti ogun ayé wa nígbà tí a sì gbé orí ọ̀rọ̀ mìíràn yẹ̀wò nínú ọjọ́ yẹn, èyí tí Ọlọ́run yóò fún wa láǹfààní láti mọ kí ni orí ọ̀rọ̀ náà. Kó tó dìgbà yẹn, mo sọ fún yín wípé kí ni ayé yín ó ti dára, ó sì tún dára, yóò sì tún máa dára sí jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni ti tèmi náà, fún ògo Ọlọ́run àti ìlógo Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.